Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tí í ṣe ọjọ́ kejì nínú oṣù karùn-ún ọdún 2023. A sì kí ẹ̀yin ènìyàn wa káàbọ̀ sí wákàtí orísun ojoojúmọ́ ti Diocese Ọ̀ṣun Anglican Communion. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo nítorí ẹ tún kà wá yẹ fún ọjọ́ òní láti gbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ náà tí a fẹ́ gbọ́, Ọlọ́run, nínú àánú yín, ẹ wá bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ yìí ní òwúrọ̀ yìí, ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Nípasẹ̀ rẹ̀ ká di èrò ìjọba yín.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà fún orísun ojoojúmọ́ ti òwúrọ̀ yìí ni ìwé Sámúẹ́lì kínní orí 14, ẹsẹ̀ 1, 4, 5 àti 10.
Olúwa sì wí fún Sámúẹ́lì pé, yóò ti pẹ́ tó tí ìwọ ó fi máa káàánú Sọ́ọ̀lù, nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì? Fi òróró kún ìwo rẹ kí o sì lọ. Èmi ó rán ọ tọ̀ Jésè ará Bẹ́tílẹ́hẹ́mù, nítorí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀. Sámúẹ́lì sì ṣe èyí tí Olúwa wí fún un, ó sì wá sí Bẹ́tílẹ́hẹ́mù. Àwọn àgbà ìlú náà sì bẹ̀rù nítorí wíwá rẹ̀. Wọ́n sì wí pé, àlàáfíà kí ìwọ bá wá síbí? Òun sì dáhùn wípé, àlàáfíà ni, èmi wá rúbọ sí Olúwa. Ẹ ṣe ara yín ní mímọ́ kí ẹ sì wà pẹ̀lú mi sí ibi ẹbọ náà. Òun sì ya Jésè sí mímọ́ àti àwọn ọmọ rẹ̀, ó sì pè wọ́n sí ẹbọ náà. Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèje kọjá níwájú Sámúẹ́lì. Sámúẹ́lì sì wí fún Jésè pé, Olúwa kò yan àwọn wọ̀nyí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí ni àwọn oyè ayé láìsí ìtẹ́wọ́gbà ti ọ̀run. Àwọn oyè ayé láìsí ìtẹ́wọ́gbà ti ọ̀run. Ẹ̀yin ará nínú Olúwa, a ti gbọ́, a ti kà, a sì ti mọ̀ tẹ́lẹ̀ rí nípa bí Sọ́ọ̀lù ọba ṣe di ọba ní Ísírẹ́lì. Pé ńṣe ni àwọn ọmọ Ísírẹ́lì fúnra wọn pariwo tí wọ́n kígbe wípé àwọn fẹ́ ọba, tí Ọlọ́run sì fi sọ fún ìránṣẹ́ rẹ̀ Sámúẹ́lì pé kó yan ọba fún wọn. Lẹ́yìn tí Sọ́ọ̀lù ọba yìí di ọba tán, ìṣàkóso rẹ̀ ní àwọn ọmọ Ísírẹ́lì lára, ó ní wọ́n lára. Tó bẹ́ẹ̀ tí Sọ́ọ̀lù pàápàá ṣe oríṣiríṣi àìgbọràn sí Ọlọ́run, eléyìí tó mú kí Ọlọ́run kọ Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba. Lẹ́yìn tí Ọlọ́run kọ Sọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọba yìí tán, òun náà ló ṣe okùnfà ibi tí a kà láàárọ̀ yìí ló jẹ́ kí a rí ibi tí a kà yìí wípé Ọlọ́run ò kúkú yàn oyè tí Sọ́ọ̀lù jẹ, kò sí ìfọwọ́sí, kò fi gbogbo ara sí ìfọwọ́sí Ọlọ́run níbẹ̀. Ìyẹn ló fà á tó fi ṣìwàwù tó sì fi dàbí ẹni pé Ọlọ́run kọ̀. Ẹ̀yin olùgbọ́ wa àti àwọn ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, bí a bá wo, a ó rí wípé nínú ayé lónìí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n joyè tàbí tí a fi sí ipò gíga, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀. Bí Ọlọ́run ò bá sì ti mọ̀ nípa ipòkípò tí ènìyàn bá wà, irú ipò bí a máa nira, a sì máa ro tótó fún irú ẹni bẹ́ẹ̀ láti ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ náà lórí àlùfáà, bí a bá wò yíkáyíká àwùjọ wa lónìí, ṣé kìí ṣe bó ṣe rí ní ti Sọ́ọ̀lù tí Ọlọ́run kọ̀ yìí náà ló ń rí nígbà tẹ́lòmíràn sì ń rò wípé òun sì wà lórí ipò, ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run ti kọ̀ wọ́n.
Ohun tó ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù ọba, ó sì ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ènìyàn lórílẹ̀ ayé lónìí tó jẹ́ wípé ayé ni wọ́n ti gba oyè, ọ̀run ò tiẹ̀ dá wọn mọ̀. Àwọn wọ̀nyí wọ́n ń ṣe lásán ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe lásán ni. Ẹni tó bá wà ní ipò tọ́lọ́run ò yàn sí, wọn yìí láṣeyọrí. Kíkọ̀ náà ni ọ̀rọ̀ wọn sì máa ń já sí nígbẹ̀yìn. Àwọn èèyàn lè kọ̀ wọ́n. Ìjọba irú ìjọba bẹ́ẹ̀ lè di fífàya. Ìnira bá àwọn ènìyàn tí wọ́n ń darí. Ohun gbogbo á le koko. Bí a bá wò yíká àwùjọ wa lónìí, báwo ló ti rí?
Ǹjẹ́ àwọn ènìyàn tí ẹ̀ ń gbádùn àwọn ìjọba káàkiri káàkiri àgbáyé? Ṣé kìí ṣe wípé ó fẹ́ dàbí ẹni pé ìfinijoyè tó jẹ́ pé Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀ ni? Eléyìí wọ́pọ̀ dáadáa láàrin àwọn olóṣèlú wa tó jẹ́ wípé nítorí pé mo mọ̀, èmi ní bàbá ìsàlẹ̀ wọn, òun ni wọ́n ṣe ń yàn wọ́n síbẹ̀. Ṣé kìí ṣe wípé èyí ló fà á tó jẹ́ pé àwùjọ wa fi dàbí ẹni pé ohun gbogbo doríkodò lónìí? Ìwọ tó ń wò wá náà tó sì ń gbọ́ wa nílé, ó yẹ kó o rò ó, ààyè tó wà yẹn, ipò tó wà yẹn, báwo lo ṣe débẹ̀? Báwo lo ṣe ń ṣe níbẹ̀? Ǹjẹ́ ó tiẹ̀ ní àṣeyọrí tó tiẹ̀ lè tọ́ka sí? Tó bá jẹ́ pé gbogbo nǹkan fẹ́ dàbí ẹni pé ó lọ mọ́ránmọ́ tó, á jẹ́ pé bóyá o nílò láti lọ béèrè lọ́wọ́ Ọlọ́run pé báwo ló ṣe rí, kó o bá lè tètè gbégbé sí àtúnṣe kí ìjọba àti àkóso rẹ kó bá lè jẹ́ eléyìí tí ó ṣe ìtẹ́wọ́gbà tí Ọlọ́run yóò sì yọ́nú sí.
Bàbá wa nínú Olúwa, ẹ ṣé púpọ̀. Ohun tí mo fẹ́ fi kún nǹkan yìí òní wípé ká rántí bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe o? Àwa tí à ń jẹ́ orúkọ nínú Kristi, tí a gba oyè wọ̀nyí, tí a ò bá ti lò dáradára, a gba ìjọba Ọlọ́run lọ́wọ́ wa, ọ̀run ò tiẹ̀ lè dá wa mọ̀ rárá. Oyè tí a bá fi wá sí, ẹ jẹ́ kó jẹ́ láti ọwọ́ Ọlọ́run ká lè délé sinmi.
Tó bí ó ṣe rí ní àárọ̀ yìí nìyí o, ronú rẹ, tọ̀ Jésù wá. Ipòkípò tá a bá fi ọ́ sí, àyèkáyè tó bá wà, mọ̀ wípé àdánwò ni o. Bó pẹ́ títí ó fi ipò yẹn lẹ̀, ṣe eré kó ba lè rí ẹ̀rí rere jẹ́ láyé yìí àti ní ọ̀run. Ẹ jẹ́ ká gbàdúrà.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ipò tó fi ẹnì kọ̀ọ̀kan wá sí, má jẹ́ ká ṣì lò.
Àmín.
Bí ẹ ti dá wa mọ̀ nínú ayé yìí, a fẹ́ kẹ́ tún mọ̀ wájú bẹ́ẹ̀ lọ níjọba ọ̀run yín. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀yin ènìyàn wa, a gbàgbọ́ wípé ẹ tún ti rí gbólóhùn kan tàbí òmíràn dìmú láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìbùkún tẹ́ ti rí gbà. Tó bá rí bẹ́ẹ̀ ni, ẹ lè fi fọ́nrán yìí ránṣẹ́ sí oríṣiríṣi àwọn ènìyàn káàkiri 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 ní gbogbo àgbáyé. Kò síbi tí ò lè dé. Ibi tẹ́ bá dẹ̀ ti fi ránṣẹ́ sí, ẹ mọ̀ wípé ìbùkún tó bá bá àwọn ènìyàn yẹn, èrè rẹ̀ ó ń bọ̀ wá bá ẹ̀yin náà o, kì í ṣe àwa nìkan. Bó bá rí bẹ́ẹ̀ wá ní, ẹ já tó pàdé láàárọ̀ ọ̀la o. Láyọ̀ la ó pàdé. Ẹ ṣé púpọ̀.